Báwo ni ilẹ̀ ṣe jẹ́ tiẹ̀?
Ẹ ṣe kábíyèsí, ẹ pẹ́ fún wa o. Ṣe rí ilẹ̀ mi ò rà, bàbá mi ló fún mi, torí àwọn baba ńlá bàbá mi, orí ni wọ́n fi rìn dé ìlú yìí, kì í ṣẹ̀ṣẹ̀. Bàbá tèmi handover fún mi gẹ́gẹ́ bí bàbá bàbá mi ṣe handover fún bàbá mi, gẹ́gẹ́ bí bàbá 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 mi náà ṣe handover fún bàbá bàbá mi. Èmi náà ó ṣe handover fọmọ ni pẹ̀lú ògo Ọlọ́run.
Kábíyèsí, ṣe rí pé tí mo sọ lọ́sàn, ṣe rí pé tí mo sọ lọ́sàn.
Mini kí ni ìtumọ̀ ẹ̀?
Mí ní pé mo ní bàbá tèmi lónìí lẹ̀, ìwọ náà ní bàbá tiẹ̀ lónìí. Mo ní bàbá mi jogún ẹ̀ lọ bàbá tèmi ní, ìwọ náà tó sọ the same thing èyí tí mo sọ lọ́sàn.
Ah, ok, o expect kí n sọ pé yàrá ìyá ẹ ló fún mi nílẹ̀?
Kábíyèsí, yàrá ìyá tiẹ̀ náà, ìyá bàbá ẹ̀, ìyá ìyá bàbá ẹ̀ lọ́nà ọ̀run àti tó ti kọ́ Ó dẹ̀ kú yàrá mi ṣé mo gbé yàtọ̀ fún wa fi bàbá wa bilẹ̀ ni ìyá ìyá ìyá.
Ó ti tó.
Ah, ó ti tó níwájú kábíyèsí lẹ ti wí wóróworó.